Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Títẹ̀síwájú sí ìdàgbàsókè Kìrìsìtẹ́nì. Ìwé orin, orin 429, Má fara fún ìdánwò. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí náà, kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀, kí a lọ sí pípé, láì tún fi ìpìlẹ̀ ìrònúpìwàdà kúrò nínú òkú iṣẹ́ lélẹ̀ àti ti ìgbàgbọ́ sí ipa ti Ọlọ́run. Ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Ará, èmi kò sì lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí ń ṣe ti ẹ̀mí, bí kò ṣe bí àwọn tí ń ṣe ti ara, àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. Wàrà ni mo ti fi bọ́ yín, kì í ṣe oúnjẹ, nítorí ẹ kò tí ì lè gbà á. Nísinsìnyí ná, ẹ kò tí ì lè gbà á, nítorí ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀. Nítorí níwọ̀n bí ìlara àti ìjà àti ìyapa bá wà láàrin yín, ẹ̀yin kò ha jẹ́ ti ara, ẹ kò ha sì rìn gẹ́gẹ́ bí ènìyàn? Nítorí nígbà tí ẹ̀yin ń wí pé, èmi ni ti Pọ́ọ̀lù, tí ẹlòmíràn sì ń wí pé, èmi ni ti Àpólò, ẹ̀yin kò ha ṣe ènìyàn bí? Kí ni Àpólò ha jẹ́? Kí ni Pọ́ọ̀lù sì jẹ́? Bí kò ṣe àwọn ìránṣẹ́ nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gbàgbọ́, àti olúkúlùkù gẹ́gẹ́ bí Olúwa ti fún un. Ẹ̀kọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé ìjọ ní Kọ́ríńtì kún fún ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà tí ó ń pa ìbáṣepọ̀ tí ó rọrùn láàárín àwọn arákùnrin, ìyapa, ìjà, ìjọsìn akọni, owú àti àwọn ìwà búburú mìíràn jẹ́ kókó ọ̀rọ̀ kan náà. Wọn kò lè lóye àwọn ìjìnlẹ̀ ẹ̀mí àti àwọn àlàyé tí ó díjú sí nípa àwọn òtítọ́ ẹ̀mí tí ó ń mú kí onígbàgbọ́ dàgbà di àgbàlagbà gẹ́gẹ́ bí ìrísí Kristi. Wọ́n fi hàn pé jíjẹ́ àtúnbí kì í ṣe ohun kan náà pẹ̀lú dídàgbàsókè nípa ti ẹ̀mí, èyí tí ó jẹ́ ète Ọlọ́run pátápátá. Àwọn ìpèníjà kan náà ni ara Kristi ń bá jà. Kódà ní àwọn ìwọ̀n ńláńlá, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kárí ayé ni a pín sí oríṣiríṣi ẹ̀ka ẹ̀sìn àti ẹ̀kọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé Ìwé Mímọ́ kọ́ wa láti fi àmì sí àwọn tí kò ní àti àwọn tí wọ́n lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀kọ́ tí ó dára pẹ̀lú ète yíyẹra fún ipa ìbàjẹ́ wọn, síbẹ̀ ìlà kékeré kan wà láàárín òye àti ìgbéraga ẹ̀mí. Àwọn Kìrìsìtẹ́nì ní Kọ́ríńtì ìbá ti ní ìdí tí wọ́n fi lè dàbí ẹni pé wọ́n jẹ́ olóòótọ́ fún àwọn iṣẹ́ wọn, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ tọ́ wọn sọ́nà nípasẹ̀ Àpọ́stélì Pọ́ọ̀lù. Ọ̀rọ̀ náà pípé nínú ẹsẹ̀ àkọ́sórí wa tọ́ka sí ìdàgbàsókè nínú àwọn nǹkan ti Ọlọ́run. Ojúṣe onígbàgbọ́ ni láti gòkè dé ìdàgbàsókè nípa fífẹ́ wàrà tòótọ́ àti ẹran ọ̀rọ̀ Ọlọ́run, dípò fífi àkókò ṣòfò lórí àríyànjiyàn, ìjọsìn akọni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfiyèsí wa gbọ́dọ̀ wà lórí Kristi, Olùràpadà wa lágbára. A gbọ́dọ̀ lọ sí ohun tí ó ṣe pàtàkì ní tòótọ́, àwọn nǹkan bí ìrísí Kristi, òye jíjinlẹ̀ nípa àwọn ète Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́ àmúrelé. Olúwa ń retí pé kí gbogbo onígbàgbọ́ dàgbà láti ìgbà ọmọdé ẹ̀mí sí ìwà bíi ti Kristi. Àdúrà. Jésù Olúwa, bí mo ṣe ń tẹríba fún ọ̀rọ̀ àìlópin rẹ, jẹ́ kí ó yí mi padà sí pípé nínú ìrísí Kristi. Àmín. Bíbélì ní ọdún kan, ìwé Òwe orí 19 dé orí 21. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.